Hallelujah. Lord, we give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. In my life, in my life, no one else can take your place. Lord, I give you praise. Lord, I give you praise. No one else can take your place. I give you praise. Lift up your hands and worship him. Èní ni ọjọ́ kẹsàn-án. In my life, no one else can take your place. In my life, in my life, no one else can take your place. In my life, in my life, no one else can take your place. Lord, I give you praise. No one else can take your place. Oh, in my life, in my life, no one else can take your place. In my life, in my life, no one else can take your place. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀ pẹ̀lú wa. Ọlọ́run, mo mú ìyìn mi wá fún ọ. Kò sí ẹnikẹ́ni tó lè gba ipò rẹ nínú ayé mi. Nínú ayé tèmi kò sí ẹnikẹ́ni tó lè gba ipò rẹ. Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. Oh, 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 my life.
No one else can take your place.
In my life, sing in my life, in my life, no one else can take your place.
My life, in my
Lord, I give you praise. No one else can take your place. Oh Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. Oh, in my life,
No one else can take your place.
in my life, oh, in my life,
My life, no one else can take your place.
My husband can't take your place. My children can't take your place. Even my job, everything that makes me a human can never take your place. In my life, in my life, take your glory, oh Jehovah. Yeah, in my life, oh, no one else can take your place. In my life, in my life, Kò sí, kò sí o. Ohun tí wọ́n jẹ tàbí ohun tí mo fẹ́ lé bá tàbí ohun tí mo fẹ́ nàgà mú, kò sí o. Kò ní sóhun náà tí ó gbà mí nínú ìfẹ́ Kristi olùgbàlà mi. Kò sí o, kò sí. Lord, I give you praise. No one else can take your place. Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take. Can you start from the beginning now? Oh Lord, Lord, I give you praise. No one else can take your place. Lord, I give you praise. Lord, I give you praise. No one else can take your place. Oh, in my life, oh, no one else can take your place.
My life,
In my life, in my life, Oh, no one else can take your place.
my life, my life.
Èní ni ọjọ́ ìkẹsàn-án. Kábíyèsí Olódùmarè agbọ́pẹ́dé o. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́. Òkèlè bàǹbà tí ayé àti ọ̀run ò lè mì tán láéláé. Bá a ti ń jẹ́ oníjẹwọ̀mú wà nù wa. Ẹlòmíì àwọn mẹ́wàá ní fi ń kó Ọlọ́run jẹ. Àwọn ẹlòmíì wà ìka báyìí ni wọ́n fi ń tọ́ ọ la. Wọ́n kàn ń tọ́ ọ lá ni, wọ́n tún ṣí é lọ, wọ́n tún padà wá, wọ́n tún tọ́ la. Àwọn kan wà wọn kó ń díẹ̀ rárá rárá, ẹ má jẹ́ ń dákọ. Ẹ bá ti rí àwọn bàbá Adébóyè, àwọn bàbá Oyèdépò, wọ́n jókòó báyìí ni wọ́n gbé sàsùn Ọlọ́run sí àárín báyìí, wọ́n wá ń kó jẹ. Àtọwọ́ mẹ́wàá wá pẹ̀lẹ́sẹ̀ ni wọ́n fi ń jẹ. Ṣùgbọ́n abẹ́ẹ̀rí pọ́lọ́hún ò tán. Èmi gan fẹ́ jọ wọ́n, tọ́lọ́dà ń pé ọwọ́ mẹ́wàá lásán ni mo sì ń lò, mo fẹ́ lo ẹsẹ̀ mọ́. Kò sí ní téèyàn ò lè fi jẹun o. Ìbọ́lọ́hún ni Ọlọ́run ìtàn àjẹ ẹ̀jẹ̀ tán Olódùmarè. No one else can take your place in my life. I like you to lift up your hands and worship him. Give him glory. Celebrate him. Sing in my life. In my life. No one else can take your place. All right, listen to it now. Lord, I give you praise. No one else can take your place. Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. In my life, in my life, no one else can take. Lord, I give you praise. Lord, I give you praise. No one else can take your place. Lord, I give you praise.
Lord, I give you praise.
No one else can take your place. Oh, in my life, in my life, no one else can take your place. In my life, in my life,
My life, my life.
no one else can take your place. Call him beautiful names. Call him beautiful names. I am that I am, Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon, who was, who is, and who is to come. Glory be to your holy name, our Father, Jehovah, Jehovah Tsidkenu, Jehovah Rohi, Jehovah Rapha. Glory be to your holy name. Who is like unto thee, glorious in holiness, fearful in praises, doing wonders. Hallelujah. Jehovah will bless your name. Thank you, Jesus. We have come to give you praise. No one else can take your place in our lives. Yes, Lord. Thank you, Jesus. We worship you. We give you praise. We give you glory. Thank you, Jesus. Lord, I give you praise. No one else can take your place. Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. In my life, in my life, No one else can take your place. Oh Lord, I give you praise. No one else can take your place. Lord, I give you praise. No one else can take your place. In my life, in my life, no one else can take your place. In my life, in my life, no one else can take your place. Thank you, Jesus. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Ọlọ́run, bó ti ń ṣe ń jẹ́ Ọlọ́run ló máa jẹ́ Ọlọ́run lọ. Ògo ní fọ́kọ rẹ lókè ọ̀run. Nígbà tí kò tí ì sáyé ló ti ń jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà ni. Kò tó dání kankan ọ̀run tán, bẹ́ẹ̀ ló ti ń jẹ́ Ọlọ́run o. Ọ̀dá nìkan dá ohun gbogbo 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 gbogbo. Mo ní ká wá bèrè, ká máa bèrè ní ṣísẹ̀ntẹ̀lé, ta ló bá ọ kó símẹ́ǹtì wọ̀lú ọ̀run wá, Ọlọ́run ògo. Ìgbà tó jẹ́ ẹ̀mí tó dé ìsálú ọ̀run, ẹnjìníà wo ló pè pé báyìí ni mo ṣe fẹ́ ẹ láti bí ìsọ̀hún? Àwọn wo ló kó yẹ̀pẹ̀ wá? Àwọn ta ló ra gravels lọ́wọ́ ẹ̀? Ìgbà tó ń kọ ọ̀run lọ́wọ́, àìtí ìdáyé rárá, Ọlọ́run wa. Karabo sendara yaba. Àwọn bricklayers wo ló gbà tí wọ́n ṣiṣẹ́ inú ọ̀run? Àwọn wo ló kọ́lé fáwọn áńgẹ́lì tó ń gbé? Ìgbà tí wọ́n parí iṣẹ́ ilé tán, àwọn wo ló bolé gangan? Àwọn wo ni wọ́n ṣe rúùfù tó fi kọ́run? Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́
Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló Lonítọ̀hún? Ẹni tó rí ẹ pé gidi ló máa jẹ́. Afẹ́mọ̀ wọn ká lè bá ọ kí wọn pé wọ́n ṣiṣẹ́ ribiribi sísàlú ọ̀run. Torí àkà nínú Bíbélì wípé gbogbo ọ̀run nìkan ń dádán gbinrin, wúrà ló fi kọ́ ọ látòkè délẹ̀. Wọ́n ti jẹ́ ká mọ̀ nínú ìwé mímọ́, ìwọ gangan ni mọ́lẹ̀ ọ̀run, ìkàlẹ̀ ògo rẹ̀ ìmọ́lẹ̀ tó mọ́ rokoṣo ni. Àwọn wo ló wá gbà ṣiṣẹ́ tí wọ́n dá nìkan fi góòlù kọ́lé ọ̀run? Tó bá wá jẹ́ pé kì í ṣe electrician ló ṣiṣẹ́ iná ọ̀run, inverter wo ló lágbára tó láti gbé gbogbo ìsáàlù ọ̀run? Àwọn wo ló ṣiṣẹ́ ibẹ̀ náà? Ìyẹn ni wípé o ti ń jẹ́ Ọlọ́run kọ̀run tó máa wà lọ́run. Ìwọ ti ń jẹ́ Ọlọ́run, ìwọ ló ń gbóhùn gbogbo jáde. Ọ̀rọ̀ ni ó ti ń gbénu ọ̀rọ̀, ọ̀rọ̀ tó wọnú ọ̀rọ̀ lọ́nú ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ lọ́nú ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ lọ́nú ọ̀rọ̀. Hey! Ọ̀rọ̀ ńlá kan ń bọ́ kí èdè. Ọ̀rọ̀ tí ń wó ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi o, ọ̀rọ̀ lórí ọ̀run àtayé ìwọ náà ni. Tá bá fi sálù ọ̀run sílẹ̀ ń gbọ́, ta ló bá ọkọ ayé? Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ sọ̀rọ̀ sókè,
Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Ta ló bá ọ kọ́ òkun? Omi òkun arú sí wá sẹ́yìn. Agbára tó mi òkun fi ń fọhùn ń kọ́. Ta ló bá ọ̀gbẹ́ jìnnì sínú ẹ? Àwọn odò wẹ́wẹ̀wẹ́ pẹ̀lú àwọn ọ̀sà tí ó dá Ọlọ́run, ẹranko igbó wọn ò níye. Àwọn yẹn lọ súwà, a ò lè kà wọ́n láéláé tán. Gbogbo àwọn tí ń ṣe research, ojoojúmọ́ ni wọ́n ń kan ẹran tuntun. Àwọn tó ń lọ sísàlẹ̀ odò, ojoojúmọ́ ni wọ́n ń kan ẹja tuntun. Agbára rẹ̀ pọ̀ ojú tààrà lọ o, ìwọ ló dára. Òṣùpá tí ń dá nìkan yọ o ní gbogbo àgbáńlá ayé. Ẹyọ kan ṣoṣo ní òṣùpá jẹ́, gbogbo ayé ló dẹ̀ ń fojú wọn rí. Wọ́n ń rí ní gbogbo ayé. Àfàìmọ̀ kóṣùpá máa hàn sọ́run o, ṣebí wọn náà ní mọ́lẹ̀ tó ń tàn yẹn nẹ́, ìyẹn nẹ́, ìyẹn nẹ́, ìyẹn nẹ́. Ah! Ẹ̀rù rẹ̀ bà mí ọlọ́lá ńlá, olówó orí ayé Ọlọ́run ògo, ipa tó kọjá gbogbo ipa, olówó orí gbogbo àwọn áńgẹ́lì, àràmàǹdà inú ọ̀run, táwọn tọ̀run tí wọ́n ń wò tí wọ́n ń kọ̀ hà, wọn ò yé kọ̀ hà láti ìgbà tán ti ń wò ó, ojú ògo rẹ̀ ń kọ́ mọ̀nàmọ́ná. Aláyélúwà alọ́runlúwà, Ọlọ́run ọ̀rọ̀ gbódò kan, àṣírí ayé pẹ̀lú àṣírí ọ̀run, ipá tó borí gbogbo ipá ayé àtọ̀run, olóòpó àjọbọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ wípé bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, Tìyẹ́ ni wọ́n ń ṣe kẹnẹwẹ́. Àwọn ẹ̀dá kan ọ̀tọ̀ọ̀tọ̀ wà nínú àwọn àgbààgbà ọ̀tọ̀ọ̀tọ̀ wà. Tàbá wá kúrò níbi ìsálú ọ̀run, ẹ wọnú ayé ẹ̀ bá ń yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Àwọn kan ó dá wọn, wọ́n ga fíofío, bẹ́ẹ̀ làwọn kan ga ní mọ̀nba. Àwọn kan kúrú, àtúní wọn kúrú. Ìgbà tá a wá rí àràrá la wá tó mọ̀ pọ̀ lọ́hùn ìṣetán, kò ìṣetán o pẹ̀lú ayé. A èyí ṣetán o pẹ̀lú ayé. Òun ló dá dúdú, ó dá pupa. Àwọn kan pupa ju ara wọn lọ, bẹ́ẹ̀ làyìnrín wà lọ́tọ̀ ara wọn. Àwọn kan wá ń jẹ àfín, wọ́n wá ń pè wọ́n ní òrìṣà. Irọ́ ni, àfín kì í ṣòrìṣà rárá. Òòṣà ńlá ló dá wọn, ọwọ́ rẹ̀ nìyẹn. Olóko àjọbọ, òòṣà ńlá amúnimámàbọ̀, ọlọ́pàá ọ̀run amúnimámàbọ̀, olówó orí ayé gidi gan, ẹni tó ń fira rẹ̀ hàn ní gbogbo ohun tó fọwọ́ ẹ̀dá. Ó ti ń jẹ́ Ọlọ́run kó tó kọ́ ọ̀run, ó ń jẹ́ Ọlọ́run nígbà tó kọ́ ayé. Ìgbà táyé bẹ níbẹ̀ a máa jẹ́ bẹ́ẹ̀, báyé ò bá sí mọ́ bí ọ̀run bá lọ yóò máa jẹ́ Ọlọ́run o. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run. Kíní kan ò ní yí ọ lórúkọ padà bàbá.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
Bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Kò sóhun tí ó yí ọ padà rárá.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Òkìkí ọ̀kàkà ọ̀kàkà òkìkí òkìkí ọ̀kàkà ọ̀kàkà òkìkí òkìkí ìmọ̀láyà ọba kìkì tán. Pátápátá ọlá korokodo yìí, bẹ́ẹ̀ ló máa jẹ́ máa jẹ́ máa jẹ́.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
Bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Nínú gbogbo ohun tó dá pátápátá, kò sóhun tí ó lè porúkọ rẹ. Ó sọ nígbà kan báwọn ènìyàn bá kọ̀ tí wọn ò bá yìn mí, máa sọ fókúta ilẹ̀ kí wọ́n dìde, kán máa ṣe ohun tó yẹ ká ẹ ṣe. That is to say, to say that is, that is to say, wípé òkúta gan ó dá orúkọ rẹ̀ mọ̀ pé Ọlọ́run ló jẹ́. That is to say, to say, to say that is, that is to say, wípé àwọn ajá ológbò mọ́kọ rẹ̀. Kí ló dá tí ò dá ọmọ náà? Àwọn tìsàlẹ̀ ilẹ̀ àmọ̀dájú ló jẹ́ fún gbogbo wọn. Torí ẹ̀ ni mo ṣe sọ wípé ẹni tí ò ní ọ kò lè ní nǹkan kan. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Oh, yeah.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
Bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Ó ń kaniláyà gidi bàbá o.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
Ọ̀kàkà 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 òkìkí o òkìkí o.
Bẹ́ẹ̀ ló máa
Ológo dídán tó ń dán ọkùnrin. Ó kaniláyà yéye.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run,
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Mo wá rí fọ́ba ògo. Mo wá rí fọ́ba ògo.
Àgbàlagbà tó ju àgbàlagbà lọ, mo wá rí fọ́ba ògo. Mo wá rí fọ́ba ògo. Èmi máa wá rí o fọ́ba ògo. Àgbàlagbà tó ju àgbàlagbà lọ, mo wá rí fọ́ba ògo. Thank you, Lord Jesus. Mo fẹ́ kó máa sọ fún Ọlọ́run kó ṣeun. Mi ò ní pé kó sọ fọ́lọ́run pé torí kó fún ẹ lóúnjẹ lánàá àbí torí kó fún ẹ láṣọ. Mo ní pé kó máa dúpẹ́ lọ́wọ́, kó máa sọ pé Ọlọ́run ò ṣe, ògo ni fún orúkọ rẹ. Nítorí pé kíni? Nítorí pé ó jẹ́ Ọlọ́run. Torí pé kàn jẹ́ Ọlọ́run. Ò ń dúpẹ́ torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run. Torí tọ́lọ́run ò bá jẹ́ Ọlọ́run. Ah. Wàá wá máa sọ wípé bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ nínú ayé mi, Olúwa. Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Ta ló bá wọn firun sórí gbogbo ènìyàn o?
Bó ti ṣe ń jẹ́
Ta ló ní irun ló dá níbẹ̀?
Bó ti ṣe ń jẹ́
Ṣebí wọn náà ló wò ó pé ee Ọlọ́run.
ló máa jẹ́
Ta ló bá wọn fè kànnà sí wa lọ́wọ́?
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run.
Ó bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni máa jẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ló
Ta ló ní kó ṣekùn fún wa tá ó máa jẹ̀bà sí?
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run.
Àwọn áńgẹ́lì kì í ṣàá jẹun. Bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run. Ó mọ̀ pé tó bá dìgbà kan àwòrìn ó ṣẹ̀ṣẹ̀.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run. Ó dá gbogbo wa tán, ó wá lájà àwòrán rẹ̀.
Bó ti ṣe ń
That's a great privilege. That's a real one.
Bó ti ṣe ń
Jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run.
Bó ti ṣe ń jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ. Pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, korogodo, korogodo ìyìn, pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, korogodo, korogodo ìyìn. Can you say that? Let's go down. Pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, korogodo, korogodo yìí. Pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, korogodo, korogodo yìnyín. Ó pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, korogodo,
Korogodo yìí.
Ibi a ti bẹ̀rẹ̀, ibi a pín sí, Ọlọ́run náà ni. Kí ló dé tí Tọ́pẹ́ Àlàbí ò jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí ò jẹ́ kí program yìí kó dàbí ìgbà tá a ṣe sọjí, kó tiẹ̀ gbàdúrà fáwọn èèyàn? Ah, àwọn èèyàn ń fèsì nǹkan o. Ah. Wo bí n tá a lè ṣe ò ní pé káyìn ló jẹ́ wọ̀nyí pé n tá a jẹ́ yẹn àti n tó ṣẹlẹ̀ yẹn kò ní kó má jẹ́ Ọlọ́run mọ́. Bó.
Ti ṣe ń jẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni ó máa jẹ́ Ọlọ́run lọ. Bóyá lo mọ̀ pé àti ń ṣèsọjí already. Ìwọ fún ara rẹ gan, òun kàdúrà jẹ, òun kàdúrà sórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Láti kàtà ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ti, in fact, nǹkan tó o gbà yìí ó jàdúrà lọ. You can pray amiss, but you can never praise amiss. Nígbà téèyàn bá yin Ọlọ́run fún nǹkan tí ò tíì ṣe, sẹ́ni pé ẹni yẹn gan ó ti ṣe 419 already. Ìwọ gan mọ̀ pé ok, o ní pé òun expect nǹkan lọ́dọ̀ mi ń sìn, mi ò dẹ̀ tí ì fún ẹ, ó dẹ̀ ń kí mi, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé. Àwọn ọmọ mi ló máa ń ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ ń ṣe ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. No, bí wọ́n gan bá fẹ́ gbà sọ lẹ́nu, àbí kó yá mú kinní ọ̀hún lẹ̀. Á bọ̀sibọ̀sí Ọlọ́run. Lóòótọ́ la lè sọ Ọlọ́run lẹ́nu, a lè fi ìyìn sọ Ọlọ́run lẹ́nu láíláí, ṣùgbọ́n nínú ìyìn yẹn lòun máa ń gbé, ibẹ̀ lòun ti máa ń bù, ó máa ń bù ṣe gàdá, á bù ṣe gèdè, á kàn máa dàálù yàn ni. Àwọn bí oore, bí ògo, bí ayọ̀, ìbànújẹ́ á pin, ẹkún á tán, gbogbo bí tí bàtà ti gbé ń ta lẹ́sẹ̀, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní bòrò ayọ̀ síbẹ̀, ọ̀rọ̀ á yanjú, ayé á létò, ní ó bá di lọ́gán. Torí ẹ̀ pátápátá pátápátá ọlá, pátápátá pátápátá ọlá, pátápátá pátápátá ọlá, pátápátá pátápátá ọlá, porogodo porogodo yìnyín. Òun ní bẹ̀rẹ̀, òun lópin.
Pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá, pátápátá, pátápátá ọlá.
Porogodo, hey, porogodo yìnyín. O ò nílò pé kán gbàdúrà fún ẹ mọ́. Ṣo nígbà tá a bá fi mú ìyìn dé àárín 25, ooo, ìyanu ó ti sọlẹ̀ sínú ayé rẹ.
Amen.
Ó ti bẹ̀rẹ̀ láti on the first day, láti kàtà ti bẹ̀rẹ̀ níjọ́ kìíní, the first day ló ti bẹ̀rẹ̀. Mo sọ pé mo ní Ọlọ́run ó ṣe oore 50 fún ẹnì kọ̀ọ̀kan wa.
Amen.
50. Ó mọ̀ gbà lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. Ẹlòmíì gan Ọlọ́run ó ṣe oore 100 fún. Irú èmi báyìí nísìn, oore 150 lólóhùn ó ṣe fẹ́mi. 150 ni. Àjọba àjọsọ ni. Àjọsọ ni. Daddy, yes, ọmọ. Ń ṣe 50 days praise. Ẹ̀yọ́ fún mi ní nǹkan 150. Ọjẹ́ triple ẹ̀yọ kọ̀ọ̀kan à. Yes sir. Ọmọ ẹ lọ ọmọ, kò sí wàhálà. Ó ti rí bẹ́ẹ̀. Mo ti ṣe àmì. Kò jù bá ń lọ. Mélòó ni ìwọ náà fẹ́? Mo ti mọ̀, ó bẹ̀rẹ̀ sí máa kó ọ̀dọ̀ nísìnyí. Ó lè sọ pé 200. Ẹlòmíì ò ní 500. Kí ló dé? Ọlọ́mọdé ò yà wọ̀ bíà. Hallelujah. Gbogbo ohun tí à ń fẹ́ pátápátá ni yóò tẹ̀ wá lọ́wọ́.
Amen.
Gbogbo nǹkan tí à ń fẹ́ pátápátá ló máa tẹ̀ wá lọ́wọ́.
Amen.
Ọ̀rọ̀ wa ò yanjú. Thank you, Lord Jesus. We celebrate you. We give you praise. Begin to tell him thank you. Begin to celebrate him. Worship him from the bottom of your heart. Appreciate him like never before. Thank you, Lord Jesus. We bless your name. Jesus will give you praise. Lọ́dọ̀ rẹ àti lọ́dọ̀ mi kò sí bí tí mọ́lẹ̀ rẹ kò dé. Nílé rẹ àti nílé ọ̀dọ̀ mi kò sí bí tí mọ́lẹ̀ rẹ kò dé. Wo kò sí bí tí mọ́lẹ̀ rẹ kò dé, kò dé, kò dé. Kò síbi tí mọ́lẹ̀ Rẹ̀ kò dé, kò dé, kò dé. Nínú àwọn ogun àti làálàá ayé, kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé. Gbàtàǹgbà inú ríru omi kọjá, kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé. Wò, kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé, kò dé, kò dé. Kò síbi tí mọ́lẹ̀ rẹ̀ kò dé, kò dé, kò dé. Kò síbi tí ìmọ́lẹ̀ Ọlọ́run kò dé. Gbogbo ohun tí ó jẹ́ ẹ̀dùn ọkàn yẹn, bá mi gbé kalẹ̀ torí ò ní padà rí gbé mọ́. Gbé gbogbo ẹ̀ kalẹ̀. Tó bá ń bẹ̀bẹ̀ fún àdúrà, àwọn áńgẹ́lì ní Ọlọ́run ó ràn. Ṣùgbọ́n tó bá yin Ọlọ́run fún ara Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá ṣiṣẹ́. Bàbá ti wà lójú iṣẹ́ láti jọ́ kẹsàn-án báyìí, ó di jọ́ kẹsàn-án báyìí tí bàbá ti wà lójú iṣẹ́. Kó ní kálukú kan farabalẹ̀ láti gba tiẹ̀ ni. Àwọn òṣùpá àti òrùn kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé. Nínú ìmọ́lẹ̀ làwọn tọ̀run tí ń yìn, kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé. Kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé, kò dé, kò dé. Kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé, kò dé, kò dé. Má lọ wọnú ìwé orin, ara àwọn hymns mi tí ó jáde fún 50th yìí ni. Kò sínú ìwé orin yín, kò sí ńbẹ̀. À á ṣèwé orin tiwa lọ́tọ̀ báyìí. Àwa lè wá fún ẹ̀wọ̀n, àá pín kiri. Lára àwọn hymns tọ́lọ́run fún wa nìyẹn. Mo ti ń ṣàwọn jọ tipẹ́. Àá rí bíi 8 sí 7 lágbára Ọlọ́run. Láì ṣe báyìí dé. Hallelujah.
Amen.
Thank you, Lord Jesus. Àwa tí a gba Olúwa gbọ́, kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ ò dé. Nínú ìmọ́lẹ̀ láti ń tọ́ ọ wá sọ́nà, kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé. Kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé, kò dé, kò dé. Kò sí bí tí mọ́lẹ̀ rẹ̀ kò dé, kò dé, kò dé. Ó ti dára fún ọ.
Amen.
Ògo Ọlọ́run ti farahàn.
Amen.
Ohun gbogbo tó jẹ́ ohun tí ó ń tẹ̀yàn lọ́rùn nínú Ọlọ́run lórúkọ Jésù, ó jẹ́ tìrẹ látòní lọ.
Amen.
It is well with you.
Amen.
Tó bá ń gbọ́ God bless you, God bless you náà ni. God bless you.
Amen.
And God bless you.
Amen.
And God bless you.
Amen.
God bless you.
Amen.
Glory be to your holy name.
Hallelujah.
We worship you, Jesus. Thank you, Lord Jesus. Are you ready to dance?
Yes.
Bí o ti ẹ̀jẹ̀ gbé ìṣẹ́jú mélòó kan. Are you ready?
Yes.
Oko gbogbo ayé sì kàwọ́ rẹ̀. Oko gbogbo ayé. Oko gbogbo ayé sì kàwọ́ rẹ̀. Oko gbogbo ayé. Oko gbogbo ayé sì kàwọ́ rẹ̀. Oko gbogbo ayé. Ó yá Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Oko gbogbo ọ̀run sì kàwọ́ rẹ̀. Oko gbogbo ọ̀run. Oko gbogbo ọ̀run sì kàwọ́ rẹ̀. Oko gbogbo ọ̀run. Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Father, to you, Lord,
Be all the glory, be all the honor,
be all the glory.
To you, oh, to you, Daddy, oh, be all the glory and adoration forevermore. Father, to you, Lord, to you, oh, to you, Lord Jesus, be all the glory and adoration forevermore. Tó bá fẹ́ kó yìn Olúwa, wo, tó bá fẹ́ kó yìn Olúwa, bó dẹ̀ fẹ́ kó máa wò, èmi aláyé ọkàn máa yìn Olúwa. Ta ló fẹ́ yìn bàbá?
Tó bá fẹ́ kó yìn Olúwa.
Ee, tó bá fẹ́ kó yìn Olúwa, wo, bó dẹ̀ fẹ́ kó máa wò, á, èmi aláyé ọkàn máa yìn Olúwa. Tó bá fẹ́ kó yìn Olúwa, wo bí, tó bá fẹ́ kó yìn Olúwa, tó bá jẹ́ pé ìṣòro rẹ ló fẹ́ kó rò ọ́, kó rúbọ ọ́. Tó bá fẹ́ kó yìn Olúwa, Instagram people, tẹ́ bá fẹ́ kẹ́ yìn Olúwa, ẹ̀yin ti YouTube, tẹ́ bá fẹ́ kẹ́ yìn Olúwa, ẹ̀yin ti Facebook, èmi aláyé ọkàn máa yìn Olúwa. Tó bá wù yín kẹ́ máa wò.
Tó bá fẹ́ kó yìn Olúwa. Tó bá fẹ́ kó yìn Olúwa. Bí ó bá fẹ́ kó máa wò. Èmi aláyé ọkàn máa yìn Olúwa.
Ó yá sábẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́. Tó bá fẹ́ kó yìn Olúwa, tó bá wù ẹ́ kó yìn Olúwa. Anyways, tó bẹ̀ fẹ́ kó máa wò. Èmi aláyé ọkàn máa yìn Olúwa. Ee,
Tó bá fẹ́ kó yìn Olúwa. Tó bá fẹ́ kó yìn Olúwa.
Ó dẹ̀ fẹ́ kó máa wò. Èmi aláyé ọkàn máa yìn Olúwa. Ó yá aláyé ọkàn.
Aláyé ọkàn yìn Olúwa. Aláyé ọkàn yìn Olúwa.
Aláyé ọkàn. Aláyé ọkàn Aláyé ọkàn.
Yìn Olúwa. Aláyé ọkàn yìn Olúwa.
Olúwa jọ. Olúwa jọba. Olúwa jọba. Olúwa jọba láyé mi lórí. Agbogbo ọjọ́.
Olúwa jọba. Olúwa jọba.
Olúwa jọba láyé mi gbogbo ọjọ́. Olúwa ń jọba. Olúwa ń jọba. Olúwa ń jọba láyé mi ní gbogbo ọjọ́. Olúwa ń jọba. Olúwa ń jọba. Olúwa ń jọba láyé mi ní gbogbo ọjọ́.
Olúwa jọba.
Olúwa ń jọba. Olúwa ń jọba láyé mi ní gbogbo ọjọ́. Olúwa ń jọba. Olúwa ń jọba. Olúwa ń jọba láyé mi ní gbogbo ọjọ́. Àwọn kan ní kò lè tó yẹn o. Àwọn kan ní kò lè tó yẹn o. Àwọn kan ní kò lè tó yẹn o. Èmi ló lè jù yẹn lọ. Wọ́n ní kò lè tó yẹn o. Èmi ló lè jù yẹn lọ. Tó bá ti yá o wá pè mí o.
Kó wá bá mi jọ.
Ah!
Kó wá bá mi yọ̀.
Oore tí bàbá ṣe fún wa pàrékè. Breaking dance. Michael Jackson. This is Thriller for yeah. Tó bá sọ pé irú ijó wo ni mò ń jó, wà ní Thriller, Thriller Jésù nìyẹn. Thriller. Ijó wo ló tún kù tá àti ìjó?
Ojú má ti ní, ó yìnyín lógo. Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìnyín lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kí á má jẹ ní, mo yìnyín lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìnyín lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìnyín lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Ó tóbi o, Olúwa gíga lórílẹ̀‐èdè gbogbo. Gbígbéga nìyàn, ìwọ ló lógo nínú àwọn ọ̀run. Púpọ̀ púpọ̀ nìyàn, ó kọjá omi òkun àtọ̀sà, ó ga pọ̀ àjùlọ, ó ṣe jùlọ, ó ṣe jùlọ o. Olúwa
Ó tóbi, ó tóbi ó tóbi.
Olúwa ó tóbi, ó tóbi ó Kò sí ẹni náà, kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o.
tóbi.
Ó tóbi, Kò sẹ́dá náà, kò sẹ́dá tá lè fi ṣàkàwé
Ó tóbi. rẹ̀ o.
Ó tóbi, Olúwa. Ọba lórí ayé, ó tóbi òye. Agbanilóko ẹrú, olómìnira tó ń dẹni lọ́rùn o. Òfin tí tóbi gbà mí lọ́wọ́ ogun tápá òbí mi ò ká. Olùgbèjà mi tó bá mi rogun láì mú mi lọ, tó ṣẹ́gun bọ̀ akọni ni ọ́ o. Olúwa ó tóbi òye. Olúwa
Ó tóbi, ó tóbi, ó tóbi.
Olúwa ó tóbi o.
Ó tóbi, ó tóbi.
Kò sẹ́ni náà,
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi.
Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀
O. Ó tóbi, Olúwa.
Ó yá, kúrú kò ga, kò pé Jésù ga o. Kúrú kò ga, kò pé Jésù ga o. Kúrú kò ga, kò pé Jésù ga o. Bẹ̀rẹ̀ kò ga o, kò pé Jésù ga o. Kúrú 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 kúrú. Gbéga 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 gbéga. Kúrú kò ga, kò pé Jésù ga o. Kúrú kò ga, kò pé Jésù ga o. Ìmọ̀mọ̀ bá mi gbé Jésù ga o. E get as e dey do me when I dey praise the Lord. E get as e dey do me when I dey praise the Lord. Ah. E get.
Praising God. Hey, hey, la la la. E get as e dey do me whenever I'm praising God. When I dey praise the Lord. E get as e dey do me yun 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 yun. Ah,
When I dey praise the Lord.
E dey do me like kai kai, e dey do me like koi koi.
E get as e dey do me when I dey praise the Lord.
E get as e dey do me, I no get another work yo.
E get as e dey do me when I dey praise the Lord.
You go think say I no get brain, you no know say I don get bad brain.
E get as e dey do me when I dey praise the Lord.
E get as e dey do me when I dey praise the Lord o.
E get as e dey do me when I dey praise the Lord.
Whenever I praise him, Baba dey come down.
E get as e dey do me when I dey praise the Lord.
E get as e dey do me o when I dey praise the Lord.
E get as e dey do me when I dey praise the Lord.
Alágbára ni bàbá mi ò ṣe ní máa yìn. Ẹkùn ọkọ̀ òkè ni o, màá máa yìn lọ́jọ́jọ́. Ó ti ṣoore tọ́pọ̀ láyé mi n ò lè kà á tán. Òkè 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 òkè. O lè máa bi mí pé kí ló ṣẹlẹ̀ gangan. Wàwá máa sọ wípé o ṣé wọ nìkan lọ́lọ́run ṣoore fún. O lè fòyìnbó bí mi bí àṣà ẹnìkan. Why this? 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 Èmi náà má dá ẹ lóhùn pé o, why not that o? Why not that? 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 Tí n bá fẹ́ dúpẹ́ lórí ọkọ mi lásán, agbọ̀jọ́ bíi 15 lọ́wọ́ mi. 15 days ni máa fi yìn yẹn, máa fi yin Ọlọ́run lọ́tọ̀ gangan. Ọmọ kékeré lọkọ mi nígbà tí bàbá ẹ ti kú. Ó ti di 30 ọdún báyìí. Ó ti lé lọ́gbọ̀n ọdún tí bàbá Sọjí ti kú. How old ni Sọjí lè wà nígbà yẹn? Abatẹ́ fífinish. Òun dẹ̀ làkọ́bí, ó ń tọ́jú gbogbo àwọn àbúrò ẹ̀ àti màmá wọn. Ìgbà tá a fẹ́ra tán, ó ní babe wo bí tá a bá manage torí ṣíà oníke là ń lò gbà yẹn, gbogbo ṣíà tí ẹ̀kan lò ní ṣọ́ọ̀ṣì mẹ́ta pẹ̀lú round table oníke, ó ti yẹ eyín táwọn lò ń bí ẹ̀ padà ń gbà yẹn, àwọn kan yìí ń lò yẹn lára gbogbo pálọ̀ wa nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ah, why this? Why this? Why not that? Why not that? Yes. Ibẹ̀ la ti ń jẹun, ibẹ̀ la ti ń jẹun, ibẹ̀ la ti ń mumi, ibẹ̀ la ti ń sọ̀rọ̀. Tá a bá gbàlejò gangan, ibẹ̀ ló máa jókòó sí. Ó sọ fún mi, ó ní wò ó babe wo bí. Tá a bá jàjà rán rọ́jú, tá a bá manage, tọ́lọ́n bá ṣe é, tá a bá rówó ra golf, ká máa fi tira wa kiri bíi kẹlúkẹlú.
Ìwọ máa kọrin kèmí máa tẹ̀dùrù. Kò sẹ́ni tó ronú ibi tá a wà lọ́jọ́ òní. Ìwọ tó ń jowú ẹnìkan tó ń bẹ lókè tó ń sọ̀rọ̀ ẹ̀ láì dá máa gbọ́. Ṣọmọbi tó ti bẹ̀rẹ̀, ṣọmọbi tó ti ń gbéra bọ̀. Gbogbo èèyàn tí ó nítàn rárá ni wọ́n máa tán. Béèyàn bá nítàn láyé kì í pẹ́ tán. Tó bá dẹ̀ nítàn tó fìtàn ẹ pamọ́ torí òkè tàbí torí akọ, ò ní pẹ́ tán. Tó bá ṣẹlòmíì, a máa retí ìjọ patí. Àwọ̀ṣọ alárànbarà kò sí ohun tó bá. Why this? Why this? And why not that? Ṣùgbọ́n ṣó yẹ káyìn Olúwa àbí kò yẹ káyìn Olúwa ọba? Ọ̀la lọ́jọ́ kẹwàá, tó bá dọjọ́ kọkànlá, màá tún ṣí ayín láwọn sítórì kan. Ilẹ̀ẹ́lẹ̀ ńlá gbé bẹ́ẹ̀dì wá sí. Páálí tẹlifíṣàn oní tẹlifíṣàn òun la tẹ́ sísàlẹ̀, àwa gbé bẹ́ẹ̀dì sórí ẹ̀. Ṣé ìyẹn náà ò dáa kéèyàn fi yẹn ṣe gi bẹ́ẹ̀dì? Ó máa ń wà òkè gan. Ó máa ń wà right gan. Àwa já nylon lára bẹ́ẹ̀dì yẹn. Tá bá já nylon, nǹkan máa ṣẹlẹ̀ náà. Kò sí ilẹ̀ lẹ̀ páálí tẹlifíṣàn yẹn kò ṣe kó ká bẹ́ẹ̀dì yẹn tán. A kàn fi telú ẹ̀ sálẹ̀ ni. Àwa lọ já nylon ẹ̀. Àwa já òru àmọ́ ẹ̀ ó ti ń sọ. Báwo ló ṣe mọ̀? Ó ti sórí ẹ̀ rí. Nylon orí bẹ́ẹ̀dì yẹn àìjá. Ó ní òru máa mú, òru máa mú ni. Báwo ló ṣe mọ̀ pé òru máa mú? Wọn náà ti ra bẹ́ẹ̀dì tó já nylon ẹ̀. Alpha. Okay. Àjọ wọnú mọ́tò yẹn ni. Okay, same bus stop láti jọ wọlé. Ah, okay, but kò ń ṣe same bus stop láti máa bọ́lẹ̀ kó yẹ. Hallelujah.
Amen.
Ọlọ́run ń ṣoore àkàìkà tán ni. Ẹgbẹgbẹ̀rún ọdún kò tó wa láti sọ orí Ọlọ́run. Tá a bá sọ ọ́ láti òwúrọ̀ dálẹ́. Ilẹ̀ àmọ́, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́ o, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́ o, ilẹ̀ aṣú. Ògo ni f'Olúwa torí ó ti ṣeun ìyanu èyí tí àwa yọ̀ nínú rẹ̀. Ògo fún bàbá torí ó ti ṣeun ìyanu èyí tí àwa ń yọ̀ nínú rẹ̀. Títí ayérayé làwa ó máa dúpẹ́. Bá ti ń sọ wípé little beginning yẹn, bá ṣe ń sọ̀rọ̀ nípa little beginning yẹn, àwọn kan àwọn náà bẹ̀rẹ̀ bíi tiwa yẹn, ṣùgbọ́n wọ́n sì wà níbi tí wọ́n wà yẹn. Bọ̀dá custom látàn ńlá, tẹ bá ń wo fídíò yẹn lọ́wọ́lọ́wọ́, ẹ má gbàgbé ibi tí à ń gbé yẹn. Ẹ jẹ́ ká jọ dúpẹ́ Ọlọ́run ó máa ṣeun. Ẹ jẹ́ ká yọ̀, ẹ jẹ́ ká yọ̀ ó Jésù Olúwa jọba.
Ẹyọ̀ Jésù Olúwa jọba.
Ẹ jẹ́ ká yọ̀, ẹ jẹ́ ká yọ̀ ó Jésù Olúwa jọba o.
Ẹyọ̀ Jésù Olúwa jọba.
Ó jọba láyé wa, ó wà fògo yíká wa.
Ẹyọ̀ ẹyọ̀ Jésù Olúwa jọba.
Ó jọba láyé wa, ó tún jọba lọ́kàn wa.
Ẹyọ̀ ẹyọ̀ Jésù Olúwa jọba.
This is the way I do my praise. This is the way I do my praise. Wetin Oga God don do for me. Wetin Oga God don do for me. This is the way I dey. This is the way I do my praise. Hey, hey, this is the way I do my praise. Wetin Oga God dey do for me. Because wetin Oga God dey do for me. This is the way I do my praise. This is the way I do my praise.
Wetin Oga God dey do for me, e plenty. Wetin Oga God dey do for me. This is the way I dey do o. This is the way I do my praise. Olúwa o ṣé o. This is the way I do my praise. Wetin Oga God dey do for me. Wetin Oga God dey do for me. Ọmọ Ọlọ́run ṣé wàá ké hallelujah? Ké hallelujah sọ́lọ́run lẹ́ẹ̀mẹ́ta. Hallelujah, hallelujah. Hallelujah. Thank you, Jesus. We give you praise. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́, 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 máa dúpẹ́. Thank you, Jesus. Àbí kì í ṣe mí ni ẹni àgbàgbé nígbà kan rí? Àbí kì í ṣe mí ni èmi tí káàbà mi ò tó lẹ̀ nígbà kan? Àbí kì í ṣe mí ni tó jẹun òwúrọ̀ tí ò mọ ohun tí ó jẹ lọ́sàn-án kò tiẹ̀ ní? Àbí kì í ṣe mí ni? Mo ní Tọ́pẹ́, àbí kì í ṣe òwò ni? Ah, Ọlọ́run ò máa ṣeun gidi gan. Ọpẹ́lọpẹ́ àdániwáyé, ọpẹ́lọpẹ́ nígbà mìlá, ọpẹ́lọpẹ́ nígbà mìlá. Ibo ni bá wà bí ò sí wọ. Thank you, Lord Jesus. In Jesus' mighty name we have worshipped. Hallelujah. Before I drop this microphone, I'd like to tell you that Jesus is the way, the truth, and the life. Give your life to Jesus today because tomorrow is too late. Tomorrow, nobody can tell what's going to be in tomorrow. So today, give your life to Christ. You've been listening to our testimonies since we started this program. Since the inception of this program, I've been saying one thing or the other every day, just to let you know what the Lord has done, just to let you know who I was before, who I am now, and where God is taking me. You want to tell a story too very soon. But the first story in your life is Jesus, the name that is above every other name. The first story ever is that I was blind, but now I can see. And then the next story after, can be all these things that we're talking about. So what are you waiting for? Why don't you give your life to Christ today so that you can tell stories too? And then your story, for your first story will be, I gave my life to him and he turned my life around. I'm lifted not for gold or diamond alone. I'm lifted not for mansion, nor desires alone. In God's heart there is a permanent place for me. Whenever you see me, talk about His righteousness. I'm lifted not for gold Or diamond alone. I'm lifted not for mansion or desires alone. In God has there is a permanent place for me. Whenever you see me, talk about His righteousness, because I know who I am. I am God's kingdom on earth. I know who I am. I am God's kingdom on earth. I know who I am. I am God's kingdom on earth. I know who I am. I am God's kingdom on earth. That will be your story.
Amen.
So give your life to Him. That's one of my songs coming out very soon by the grace of God. This is my birthday. It's coming out, but this is my birthday. When God gave me that song, I'm like, glory be to God. You have a story to tell too. But for you to tell that story and make it, and God will make that story sweet in the ears of your listeners. What will happen first is you give your life to Christ. You got to give your life to Christ. Yeah, you got to do it there. Give your life to Christ today. Fi ayé rẹ fún Jésù lónìí, ọ̀la ti pẹ́ jù torí ò mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Wà á ní mo sọ bẹ́ẹ̀ lánàá pa àtúnwálé ni. Ṣé àwa là dára wa sí ni? Àwa kọ́ la dára wa sí. Ọlọ́run ló dá wa sí. Ṣùgbọ́n ẹni tí ò ná Ọlọ́run, tọ́ta bá ṣètò láti mú lọ lọ́la, ṣé yóò mọ̀ ni? Kò ní mọ̀, wọn ó sì mú lọ. Ṣùgbọ́n ìpamọ́ tó wà nínú Jésù òun náà ni, òun ló jẹ́ ká jọ máa wà láyé lónìí. Fi ayé rẹ fún, gbé ọwọ́ rẹ sókè níbi tó bá wà. Lord, I believe you. You died for my sins. You were buried and you rose on the third day. I surrender my life to you today. I will follow you till the end of the time. In the name of Jesus Christ. Amen. Èmi ó tẹ̀lé ọ. Bó ti wùn kórùn mú tó, sánmọ̀ dúdú yóò wà. Nínú ayé a ó rí ìpọ́njú. Àyànfẹ́ ẹ̀ tújú ká. Mo ti ṣẹ́gun ayé. Àwọn tó dúró dè yóò tún agbára wọn ṣe. Oh, bí jíjà láì dákẹ́ o, oh, bógun pọ̀ pẹ̀lú irọ́ kẹ̀kẹ́, ó kẹ̀kẹ́, ẹni tó tó nígbà Jésù ni. Èmi á tẹ̀lé, èmi á tẹ̀lé o, èmi á tẹ̀lé ẹni tó tó ní ìgbà Jésù. Ẹni tó tó nígbà Jésù ni. Bó ti wọn kórùn mú tó, sánmọ̀ dúdú yóò wà. Nínú ayé a ó rí ìpọ́njú, ṣùgbọ́n àyànfẹ́ nìkan ni kó tújú ká, torí Jésù ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ lolúwa wí, àwọn tó dúró dè yóò tún agbára wọn ṣe. Àwọn tó fi ayé wọn fún nìkan ni o. Ooo, bí jíjà láì dákẹ́ o, bógun pọ̀ pẹ̀lú irọ́ kẹ̀kẹ́, ó kẹ̀kẹ́, ẹni tó tó nígbà Jésù ni. Àìrà lọ́la lágbára Ọlọ́run yóò jẹ́ ọjọ́ kẹwàá. Everything nínú ayé ẹ máa jẹ́ mẹ́wàá mẹ́wàá ní ògo ògo bọ̀ọ̀lì bọ̀ọ̀lì mẹ́wàá, owó bọ̀ọ̀lì bọ̀ọ̀lì mẹ́wàá, ọrọ̀ bọ̀ọ̀lì bọ̀ọ̀lì mẹ́wàá, Ọmọ bọ̀lìbọ̀lì à ẹ̀yẹ́ lè bímọ márùn lẹ́ẹ̀kan o. Tó bá tún lóyún ẹlẹ́ẹ̀kejì báyìí kó tún bí márùn. Ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ bù ṣe. Ibi àwílàdé yìí o ọ̀rọ̀ bù ṣe. Ọmọ mẹ́wàá lobìnrin kan ṣoṣo fi ayé bí. Kíní dé o wá ìdí sí ni wọ́n máa béèrè. Iṣẹ́ Olúwa nìyẹn o, ẹ máa tù wò. Hallelujah. Tomorrow is another day. I love you so much for joining us. Thank you so much. Instagram FIFU, the YouTube FIFU, and the Facebook FIFU. In the name of Jesus, your life will never remain the same.
Amen.
In Jesus' mighty name.
Amen.
God is turning your life around.
Amen.
And I know that for sure.
Amen.
It's going to be well.
Amen.
In Jesus' mighty name.
Amen.
I love you. See you tomorrow in Jesus' name. Amen. Let's share the grace in fellowship. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, God's goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own. Oh, I belong to Jesus.
I am not my own. I belong to Jesus.
Yes.
Yes.
Amen.
Amen.
Seven powerful hallelujah. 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 I'm lifted not for gold, nor diamond alone. I'm lifted not for mansion or desires alone. In God's heart there is a permanent place for me. Whenever you see me, talk about His righteousness. Oh, oh, I know who I am. I am God's kingdom on earth. I know who I am. I am God's kingdom on earth. Oh, I know who I am. I am God's kingdom on earth. I know who I am. I am God's kingdom. You know who you are. You know who you are. You are God's kingdom on earth. You know who you are. You are God's kingdom on earth. Yeah. You know who you are. You are God's kingdom on earth. You know who you are. You are God's kingdom on earth. Gospel Vibes, thank you very much. God bless you. I love you all. Thank you. Love you. See you tomorrow. Oniyo, you are a super, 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 double super, triple super, wonderful super, awesome super. God bless you superly. God bless you superly. God bless you superly. God bless you superly. In the name of Jesus.